Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
People, we're going to be spelling Asiwaju. Are you guys ready, please? Hello? All right. Let's go. A
A
S
S
I W A J and U.
I W A J
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
Thank you very much. Thank you very much. At this juncture, we wouldn't want the celebrant to stand for so long. Mama Emanuela will celebrate you, ma. Celebrate you, ma. We know it's your husband's birthday. We know. But we would like to infuse a bit of romance. And at this juncture, ma, I'm not giving you an assignment, but we just want you to get to that part of your husband that makes him smile. Ma, can you please, from your own mind, sing your favorite song to your husband? Ladies and gentlemen, if you believe she can do it, a round of applause for her. Come on. Are you ready, ma'am, to serenade your husband? Are you ready? Okay. Ladies and gentlemen, one more time now. Let's celebrate her now. Come on.
Good evening, ladies and gentlemen. Thank you so much for this honor this evening. Well, my song might be a little bit strange, but not too strange. But I sing this song most of the time when my husband is out working or sometimes on the battlefield. I'll pick up my phone and say, "Olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, òtútù mú mi bọ̀ wálé."
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ara mi wà lọ́nà bọ̀ wálé. Ara mi wà lọ́nà bọ̀ wálé.
Thank you.
Thank you very much.
Ọ̀nà àrà ló bí ìtàwọn mọ́ṣẹ́ ní ìrètí òkun nígbà. Nígbà tí ìrètí ló pín, òkun bí ohun tẹ́lẹ̀, ọmọ Ísírẹ́lì kọjá lọ. Fáráò àtọmọ rẹ̀ wọ́n ṣe pé sínú òkun pupa. Versus. Gbọ́nà àrà wá gbogbo mi gbà. Gbọ́nà àrà tó bá ló jẹ́ kúrò láyé mi. Kì í joyè asiniwáyé kì í fẹ́ kú sí ọ. Àmì ọ. Àṣẹ.
Please, Dami, wherever you are, your attention is needed right here. Please join us. Okay, no problem. Let's go.
Arábàbí olówó ìyálùmọ́. Ṣàṣeyàn ló gbani lẹ́yìn. Dẹrú tọmọ ìgbẹ́ni lójú àlùkò. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Ọlásùnkànmí Àyìndé. Ọkọ̀ mọ̀lẹ́nà mi, màmá tíá, congratulations, àṣìṣe six. Iṣẹ́ Ẹlẹ́dùmarè, iṣẹ́ Ọlọ́run bá ní. Ó ti ń kórun náà mú tó. Tí kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Ó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá.
Gẹ̀gẹ̀ ní tí mo búrẹ̀ ní ọ̀tá. Ọ̀pẹ́ títí ìbàjẹ́ bọ́tò lọ́rọ̀ òjò pa mi lápapọ̀ dápapọ̀ sí. Òjò pa mí ó máa ṣe pọ̀ rẹ̀ mi. Máyégún òjò pa mí ó máa ṣe pọ̀ bí má ṣe báyìí o. Jẹ́kọ̀. Bí má ṣe báyìí o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.